Security of the Southwest. Àwa tún ń bi àwọn governors wa lẹ́ẹ̀kan sí i, kí ni plans wọn láti fi protect aráàlú, láti fi protect gbogbo ọmọ Yorùbá tó ń gbé ní inú Southwest, láti Kwara lọ sí Kogi, wá sí Ondo State, lọ sí Ọ̀ṣun State, Èkìtì State, Ọ̀yọ́ State, Ogun State and Lagos State. Tá bá rántí pé láìpẹ́ yìí, àwọn governors wọ́n pè fún security summit, and láti ìgbà tó pè fún security summit yẹn títí di wákàtí, a ì tí gbọ́ nǹkan kan mọ́ nípa ohun tí àwọn governors wa fẹ́ ṣe lórí the security summit tí wọ́n pè, ìyẹn àwọn South West governors. Tẹ́ bá rántí pé they had a security summit in Lagos State, and this is what we heard after that summit. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tó sọ. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí Ẹ káàárọ̀, a kú ìdájí.
In eight steps. Create your account and verify your identity. Then
This was what we heard from them then.
In Lagos State, governors of the six Southwest states have agreed to establish a joint security monitoring team to tackle interstate security challenges and food monitoring team to address rising inflation. These resolutions were part of the outcome of their meeting held at the Lagos House. Senior correspondent Adedoja Salam Adeniyi has details.
This is the second time the forum is meeting. The last was in June 2024. At the last, some of the governors were absent. But this was attended by Governor of Ondo State, Lucky Aiyedatiwa, Governor of Ogun State, Dapo Abiodun, Governor of Ekiti State, Abiodun Oyebanji, Governor of Oyo State, Seyi Makinde, and Governor of Osun State, Ademola Adeleke. The meeting commenced at exactly 12:14 p.m., but the media was excused shortly after.
As you can see, they all took this meeting very, very seriously.
After meeting behind closed doors for over 4 hours, the host governor, Babajide Sanwo-Olu, briefed the media. A communique outlining their resolutions and decisions on key issues affecting the region topped their agenda. But first, they commended President Bola Tinubu for economic stability.
Forum commends His Excellency President Bola Ahmed Tinubu for the economic stability and improvements recorded across the nation, particularly in the sustained supply and distribution of petroleum products and the stabilization of the exchange rate. The forum urges citizens to continue supporting the president's effort at strengthening the economy and to improve the overall well-being of all Nigerians. The forum applauds the federal government for the successful implementation of the student loan scheme under the
The question now is, after tí wọ́n ti ṣe summit yìí, this was almost a month ago, gẹ́gẹ́ bí a ti ṣe gbọ́ nígbà tí wọ́n ṣe security summit yẹn, but it seems that gbogbo wọn ti lọ sùn again, while many of àwọn èèyàn wa nílé, ẹ̀rù ń bà wọ́n, àyà wọn ń já, wọn ò mọ tó ń bọ̀. The Southwest governor established a joint security summit to counter ISWAP threat in the Southwest nílẹ̀ Yorùbá. Nigerian Southwest governors condemned the ISWAP and promised to deploy advanced technology, including area surveillance system, to enhance security. Ìbéèrè tá à ń bi àwọn governors wa ni pé ṣé wọ́n ti bẹ̀rẹ̀ surveillance yìí àbí a ṣì ń dúró pé kó dé ni? Gẹ́gẹ́ bí a ti ṣe gbọ́, the governors from the Southwest Forum has announced the establishment of a joint security summit team to combat the security threat in the region, particularly in response to the activities of the Islamic State Western Province. Àwọn tó ń pè ní ISWAP, àwọn yẹn burú bí ṣọ̀pọ̀nná. Àwọn èèyàn ń báyàn ṣeré rárá. Àwọn ISWAP, àwọn tó yàtọ̀ sí Boko Haram àti Lakurawa. The decision was reached at the forum's meeting that was held a month ago at the governor's office ní Aláwùsá ní Ìkẹjà, èyí tí Sanwó-Olú tó pe rẹ̀ ní Sanwó-Olú tó pe àwọn governors tó kù àti dancing senator Àwọn olórí burúkú governor tẹ́ ẹ̀ ní soríire, tí Ògúnlákayé gbọ́dọ̀ pa gbogbo yín lẹ́yẹ kọ̀ọ̀kan ni, tí wọ́n ń pa ọmọ Yorùbá lójoojúmọ́, tí ẹ dákẹ́, tẹ́ ẹ̀ ṣe kankan sí. Ògúnlákayé gbọ́dọ̀ pa gbogbo ẹ̀yin governors àtẹ̀yin deputy yẹn, ẹ̀ ní soríire látòkè délẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀, torí pé tó bá jẹ́ pé èèyàn dáadáa ni yín ni, ó jẹ́ kí wọ́n gbé àwọn ìyàwó yín àtàwọn ọmọ yín kó máa pa wọ́n lẹ́yẹ kọ̀ọ̀kan, bó ṣe ń pa àwọn èèyàn ní Àkúrẹ́, bó ṣe ń pa àwọn èèyàn ní Oǹdó, bó ṣe ń pa àwọn èèyàn ní Èkìtì, ní Ọ̀ṣun, tí gbogbo yín dákẹ́, torí ẹ̀yin ní security tẹ́ fi ń protect àwọn family yín. Tó bá jẹ́ pé èèyàn dáadáa lẹ́yìn ni, kò jẹ́ kẹ́yìn ti empower many many people láti combat insecurity, bó gbogbo yín dákẹ́ torí pé wọ́n ì tí ì gbé àwọn ìyàwó yín. Ó jẹ́ kí Fúlàní gbéyàwó yín, kó dó ìyàwó yín, kó pàyàwó yín lójú yín, kẹ́ lè mọ bó ṣe rí lára àwọn tí wọ́n ti pa. Ẹ jẹ́ ká continue. It is a communique that was issued at the end of the meeting. The governors, comprising the leaders of Lagos, Ogun State, Oyo State, Osun State, Ekiti State, Ondo State, àwọn Kwara àti Kogi, àwọn èèyàn tẹ̀ bọ́dà. Ṣé wọ́n ń ṣọmọ Yorùbá? Ṣé Kwara ò kì í ṣọmọ Yorùbá? Ṣé Ogun State ò kì í ṣọ ẹ? Ṣé Kogi ò kì í ṣọmọ Yorùbá? Acknowledge the threat posed by ISWAP. Ẹ̀yin ISWAP wà nílẹ̀ Yorùbá, ẹ̀ dẹ̀ dákẹ́. So kí ISWAP máa jí wa gbé, ká máa sọ ransom, kó máa dún àwọn èèyàn, kó máa pa àwọn èèyàn, kó máa fàdíyà, gbogbo ilẹ̀ Yorùbá wà in danger. Àwọn tó wà nílé, àwọn ló wà in more danger, because kí Fúlàní tó jí èmi gbé ní UK á pẹ́ díẹ̀. Ìjọ tí Fúlàní bá ti jí mi gbé, á jẹ́ pé MI5 àti security UK ó ti compromise nìyẹn, because mo mọ̀ pé wọ́n ò ní jẹ́ kí Fúlàní kó jí èmi gbé. But àwọn èèyàn wa tó wà ní ilé, kí la máa ṣe sọ́rọ̀ wọn? Bàbá Akíntóyè dẹ̀ ń sọ fún gbogbo yín pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ẹ jẹ́ ká divide Nàìjíríà. Tí olórí burúkú Tinubu àtàwọn ẹmẹ̀wẹ̀ tó bá lè fix problem tó wà ńlẹ̀, ẹ jẹ́ ká divide Nàìjíríà, kólúkálukú máa bá tiẹ̀ lọ́nà. Ṣé dandan ni ká wà ní Nàìjíríà? Nàìjíríà tó lè protect àwọn èèyàn wa.
Lee Valley Leisure Complex.
Acknowledging the threat posed by ISWAP activities in the part of the Southwest, the forum strongly condemned any threat to the region security. Ẹ̀ ń condemn ẹ̀. Ṣé condemn lẹ máa ṣe ni, àbí kẹ́ kó ìbọn jáde, kẹ́ kó gbogbo nǹkan jáde ká fi bá àwọn olórí burúkú yìí jà? Ẹ̀ náà ń condemn ẹ̀, ẹ̀ ń sọ̀yìnbó òfò káàkiri. Ẹ̀ gbogbo yín pátápátá, láti Sanwó-Olú títí dókè, ó yẹ kí Fúlàní gé orí gbogbo yín ni, káwá hang ẹ̀ sí gbogbo expressway, torí olórí burúkú ni gbogbo yín àtàwọn tó ti ṣe tẹ́lẹ̀ náà, láti Ìbùkún Amósùn, láti Fáyọ̀ṣe. Ògùn lákàyè máa pa gbogbo yín ni fún ìyà tẹ́ ń fi gbogbo ọmọ Yorùbá jẹ lójoojúmọ́, fún security threat. Tẹ́ ẹ̀ bá tẹ̀ fẹ́ divide Nàìjíríà, torí olórí burúkú ní ibẹ̀ lẹ́yìn tí ń jẹ. Ẹ ṣe security fún aráàlú náà, ẹ fún àwọn aráàlú ní security. Tẹ́yìn ò bá fẹ́ divide Nàìjíríà, torí ọmọ òfò ní yín. Tẹ́ ẹ̀ bá ń ṣe ọmọ òfò ní, gbogbo yín gbọ́dọ̀ support agenda bàbá Akíntóyè ni, torí ọmọ ọmọ àdánù ní gbogbo yín látòkè délẹ̀. Yín governors yìí, Ògùn lákàyè máa pa gbogbo yín lẹ́yẹ kọ̀ọ̀kan ni fún ìyà tẹ́ ń fẹ́ àwọn èèyàn wa jẹ nínú ilé, torí pé ẹ mọ the needful, ẹ dẹ̀ ṣe. Acknowledging the threat posed by ISWAP activities in part of the Southwest, the forum strongly condemned any threat to the region security. It encourages enhanced collaboration between the Nigerian police force and the local security force. Which local security force? Ẹ̀yin olórí burúkú. Ẹnu bàbá wa kọ́ la ti gbọ́ pé Àmọ̀tẹ́kùn, àbẹ́ ti gbàgbé? Ṣé gbogbo yín ti gbàgbé pé Àmọ̀tẹ́kùn is as useless as tissue paper? Ẹ má bínú, àwọn tó ń ṣiṣẹ́ nínú Àmọ̀tẹ́kùn, ẹ̀yin kọ́ là ń bá wí.
Enfield Town.
The brand gangan là ń sọ. Tíyàn kan bá ń sọ fún yín pé Àmọ̀tẹ́kùn ṣì ń ṣiṣẹ́ nílẹ̀ Yorùbá, ẹ tutù ẹ̀ dànù. Ẹni mi ni mo sọ bẹ́ẹ̀, torí pé retired General Tógùn, tí bá correct, àwọn ló jẹ́ ká mọ̀ pé Àmọ̀tẹ́kùn o kò ṣiṣẹ́ nílẹ̀ Nàìjíríà, nílẹ̀ Yorùbá o. Àmọ̀tẹ́kùn ń bọ̀, mo fẹ́ lọ mú jáde. Ní 2020, wọ́n appoint bàbá yìí, Àmọ̀tẹ́kùn appoint, mo ń bọ̀, as Àmọ̀tẹ́kùn ní, this was 2020, 5 years ago. Àmọ̀tẹ́kùn, Ṣèyí Mákindé, olórí burúkú, ọmọ àlè tó mọ̀ nípa bó ṣe fẹ́ wá pa Ìgbòho sínú ilé, tó sọ̀rọ̀, tó dákẹ́. Àmọ̀tẹ́kùn, wọ́n appoint General Togun as the chairman of the commandant. Ìyẹn níjọ́ náà lọ́hùn. Governor Ṣèyí Mákindé of Oyo State on Wednesday appoint the duo of General Ajibola Kunle Togun and Colonel Olayanju Bisiriyu Olayinka, retired, As the chairman and the commandant, respectively, of the State Security Network, codenamed Operation Amotekun. The governor, in a statement signed by his special assistant, Mr. Moses, said, yeah, mo ti wà ló mo ti ń padà bọ̀, mo wà lórí program. All right. Yeah, what about yeah. All right, later. All right. The governor, in a statement signed by his special assistant, Mr. Moses Alao, said the retired military officers will oversee the initiative, which was put in place to check insecurity. 5 years. Olórí burúkú gbogbo yín láti Ṣèyí Mákindé, ẹ̀ ní sóríire lẹ́yẹ̀ kọ̀ọ̀kan ni mo sọ fún yín. Fúlàní gbọ́dọ̀ pa yín, ó gbọ́dọ̀ pa àwọn ìyàwó yín, kó pa àwọn ọmọ yín, kó dóyàwó yín, kó wá gé orí yín, kó gbé fún wa, torí pé ìkà ni yín. 5 years, 5 years, àìtí lè resolve security ní South West. Kí ló dé tó lórí burúkú Buhari ò bá fún yín láyè? Ṣèbó lórí burúkú Tinubu gbọ́dọ̀ fún yín láyè? Ṣèbó ọmọ Yorùbá lẹ́pẹ́ Tinubu? Ká tẹ̀ sọ pé Fúlàní ni Buhari, òun ò ní support agenda Àmọ̀tẹ́kùn. Ṣé olórí burúkú Tinubu náà gbọ́dọ̀ ṣe the needful ni? Ṣé ó dìgbà tó bá pa gbogbo wa tán? Ṣé ó dìgbà tó bá pa gbogbo wa tán kí gbogbo yín tó sọ̀rọ̀? Bàbá tó yè dẹ́ ń sọ fún yín pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ẹ jẹ́ ká yanjú ẹ̀ nítọmọlúàbí. Olórí burúkú gbogbo yín, ẹ̀ ń ṣòfò káàkiri. Fúlàní gbọ́dọ̀ pa gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan ni. Gbogbo ẹ̀yin governors àti deputy àti House of Rep, gbogbo yín pátá, yẹn olóṣèlú yẹn, Fúlàní ló gbọ́ àwọn ẹ̀yin gan lẹ́ẹ̀kọ́ máa pa, kò ń ṣàwọn aráàlú, torí aráàlú òṣè ẹ̀yin gangan lẹ́ẹ̀kọ́ pa. Torí tó bá pa yín ni, bóyá tó bá pa governor kan, àwọn governor tó kù máa dìde wàá mọ̀ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó serious. 5 years lẹ́nu ẹ̀ fi bá wa set up Àmọ̀tẹ́kùn, àṣírọ́lẹ̀ pa fún wa, torí pé bàbá yẹn ti jáde, bàbá yẹn ti wá sọ àṣírí tó wà nínú Àmọ̀tẹ́kùn fún wa pé irọ́ ni, kò sí nǹkan kan tó ń jẹ́ Àmọ̀tẹ́kùn, irọ́ ló wà ń bẹ̀, ẹ fi parọ́ ni. Bàbá yẹn wá sọ fún wa pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, wọ́n ti invade gbogbo wa. Èmi kọ́ mo sọ. 5 years ago, a wà ní 2025. Ẹ set up nǹkan ní 5 years ago, ẹ dẹ̀ tí combat ẹ tí mọ̀ tó yẹ kẹ́ ṣe, ẹ wá ń ṣe òfò káàkiri. Ó yẹ kí Fúlàní gé orí Sanwó-Olú ní olórí burúkú ọmọ àlè. Ó yẹ kó pa gbogbo ilé yẹn kọ̀ọ̀kan ni, torí ìkànnì yìí náà. Fúlàní ò lè pẹ̀ mí. Kí Fúlàní tó pa mí, á jẹ́ pé mo wá sí Nàìjíríà nìyẹn. Fúlàní ò lè pa mí ní UK. Bẹ́ẹ̀ ni mo sọ, Fúlàní ò lè wọnú UK. Kò ń ṣe pé kò sí terrorist threat ní UK, bọ̀kọ́ tó wọlé wá pa mí sílùú yìí, ẹ àtàwọn ọmọ mi àtìyàwó mi, ó máa pẹ́. So ìwọ tó ń wò mí, tó ń sọ pé à ń ṣépè fún wọn, Ògùn lákàyè máa pàwọ́ náà tó bá jẹ́ pé ó wà in support of these olórí burúkú governors. Tẹ́ ẹ bá fẹ́ Yorùbá nation, ẹ fún àwọn èèyàn wa ní security now. Tẹ́ ẹ bá fẹ́ Yorùbá nation, ẹ̀yẹn fi Yorùbá nation sílẹ̀ fáwọn àti Ìgbòho àti Bàbá Akíntóyè. Àwa mọ ibi tá a máa bá yín dé, but ẹ ṣe security faraàlú. Intan sọ nìyẹn. Olórí burúkú ní gbogbo yín. Ẹ̀gbọ́n tí General Tógun sọ, ẹ̀gbọ́n tí General Tógun sọ lọ́dọ̀ brother wa, kíní ẹ̀ tẹ̀ ń jẹ́ Edmond Obilo. Ẹgbọ́, ẹ̀gbọ́n tó sọ, èmi kúkú kọ́ ni mo sọ, ẹ já gbọ́.
You, until recently, was the chair of Amotekun in Oyo State, right?
Yeah, for some time.
For some time. So what can you say about security around Oyo State and Amotekun?
For your safety, please cross the cycle lane with
Ẹ gbọ́ o, security, bàbá yìí ló máa ṣàlàyé.
Until I left,
Until I left,
the security was still not okay.
Security was not okay. Kí ló dé tó ṣe wà okay?
There is the influx of these Fulani herdsmen,
Influx of Fulani herdsmen.
And I was shouting. I was shouting. I gave a lecture somewhere.
General Togun ni o, the chairman of Àmọ̀tẹ́kùn tẹ́lẹ̀.
He said, if you are fighting security and it lasts more than 4 weeks, the government is behind it.
Ẹ gbọ́ o. So that means pé gbogbo àwọn South West governor mọ̀ nípa security. Ogun máa pa gbogbo yín ní ẹ̀ ní sóríire. Ìkànnì yín, wicked people.
The federal government was behind the influx.
Àti mọ̀ yẹn tẹ́lẹ̀. Ṣé ìbéèrè ní sí ni pé ṣé President Tinubu náà tún mọ̀ nípa influx of terrorists ni? A mọ̀ pé Buhari ló kó wọn wọlé pẹ̀lẹ́ Rufai àti Ganduje àtàwọn olórí burúkú Sultan of Sokoto tó péré ní Sultan Devil of Sokoto. Ṣé President Tinubu náà tún wá ń ṣèkà fún ọmọ Yorùbá ní pé kó máa pa wá lójoojúmọ́? Ọmọ Yorùbá kọ̀ọ̀kan tó bá tún sọ̀rọ̀ 2027, Ògún gbọ́dọ̀ pa ẹ̀yìn náà ni.
Fúlàní gbọ́dọ̀ pa yín, kó dóyàwó yín, kó ṣe jàǹbá fún gbogbo yín. Gbogbo ọmọ Yorùbá kọ̀ọ̀kan tó bá tún sọ̀rọ̀ 2027 tí Tinubu ò resolve security nílẹ̀ Yorùbá, especially ẹ̀yin tẹ́ jẹ́ diaspora, ẹ̀yin wicked bastard, ẹ̀yin gangan lẹ bẹ̀rẹ̀ sí support Tinubu, tẹ̀ ń sọ fún Tinubu pé kó go ahead, tẹ̀ ń tọ́ àwọn èèyàn nílé. Gbogbo yín wà l'abroad nísìn. Fúlàní ò lè pa yín, kò lè dóyàwó yín, kò lè dó àwọn ọmọ yín. Ẹ̀yin lọ síbi iṣẹ́, ẹ̀ ń lọ sí school. Àwọn èèyàn wọ́n lè lọ síbi iṣẹ́, wọ́n lè lọ sí school. Fúlàní pa àwọn èèyàn torí ibi iṣẹ́ kan ta ní nílẹ̀ Yorùbá, iṣẹ́ àgbẹ̀ là ń ṣe, kò sí iṣẹ́ kan mọ́. Àwọn èèyàn wọ́n dẹ̀ fi lọ join politics because olè àti jàgbọ́n politics. Gbogbo yín tẹ support Tinubu, tó bá bí gbogbo yín tún jáde kẹ́ campaign fún Tinubu ní 2027, a máa máa gbéra wa ṣépè lórí social media yìí ni. Ẹ ní sóríire, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń endorse Tinubu, torí Tinubu wà lórí oyè nísìn. Àmọ́ wúlò lórí burúkú ẹ̀, àmọ́ àǹfààní òṣì tó ṣe fún wa nísìn. Kò ṣàǹfààní kankan fún ọmọ Yorùbá. Ó ti border, kò fún wa níná, ó tún fi security, ó tún fi jẹ wá níyà. Ọlọ́run máa ṣe jàǹbá fún gbogbo yín ni fún ìyà tẹ́ ń fi ràn yín jẹ, torí pé gbogbo yín pátápátá lẹ mọ̀ òtítọ́, lẹ mọ̀ tẹ́ ẹ kẹ́ ṣe, ẹ wá ń fìyà jẹ gbogbo wa. Tí wọ́n bá bí diaspora kan dá kẹ́ campaign fún Tinubu kí n rí yín, a máa máa porúkọ yín lórí social media ní. Ẹ ní soríire. Tó bá bí yín dá kẹ́ ṣe campaign kankan fún Tinubu ní 2027. Àárín nǹkan tá a máa bára wa fà ní abroad yìí, lórí social media yìí, agbára wa fa tó nǹkan lẹ̀. Tẹ́ ẹ bá sọ fún Tinubu pé kó beef up security nílẹ̀ Yorùbá. Tẹ́yìn ò bá fẹ́ Yorùbá nation, ṣé kò gbọ́dọ̀ ṣe security fúnlẹ̀ Yorùbá ni? Ṣé bẹ́ẹ̀ ń ṣe ń gbé l'abroad nìyẹn? Ẹ̀yin olórí burúkú diaspora ìkà, ẹ̀yin wicked people, ẹ̀yin ò lè padà lọ sílé. Ẹ jókòó sí Amẹ́ríkà, ẹ jókòó sí Canada, ẹ̀ ń support APC òfò. Ó lè ní gbogbo yẹn ní sóríire, gbogbo ẹ̀yin diaspora tẹ́ bá ń support wọn fún 2027 again. Security is a big threat. Kò sílùú tí kò bá tí security bá ti wà in danger, kò sẹ́ni kankan tó máa lọ sẹ́niwẹ̀. Iṣẹ́ kan ta ní nílẹ̀ Yorùbá, iṣẹ́ farmer náà ni, iṣẹ́ àgbẹ̀ náà ni. Àwọn yẹn wọ̀ lè lọ sóko, àwọn yẹn wọ̀ lè lọ sóko. Ẹ̀gbọ́n tí bàbá yìí sọ lẹ́ẹ̀kan sí.
When you say Fulani herdsmen, men with cow.
No, ó tún béèrè.
They caught some of them.
They are terrorists. They don't have cows.
But they were coming fully armed.
Fully armed.
Armed.
AK-47.
You said Buhari government was involved.
AK-47.
Wait.
Buhari government was involved. Má dá dúró.
That time.
Ìbéèrè ni pé ṣé Tinubu government náà tún mọ̀ nípa Fúlàní herdsmen ni? Torí herdsmen lẹ́yìn pé wọn, àwọn àmọ̀ pé wọ́n kì í ṣe herdsmen. They are full blown terrorists. Everybody knows that. International community knows that. United Nations knows that. Yet everybody keep quiet. Mo ní ẹ̀yin governors yẹn, ẹ̀ ní ṣoríire. Bẹ́ẹ̀ ṣe ń ṣèkà fún wa, tẹ́ ẹ̀ fún wa ní security, ẹ̀ ní ṣoríire. Tẹ́ bá ṣoríire lálẹ́, ẹ̀ ní ṣoríire lọ́sàn-án.
That time, federal government announced that everybody should submit their weapons to the
Ṣẹgbọ́, wọ́n ní that time, olórí burúkú Buhari ó ní kí everybody submit ìbọn wọn. Ó ní kí gbogbo Nigerians kó submit ìbọn tó bá ní lọ́wọ́. License gan ni mò ń sọ o, because àwọn Nigerians kankan níbọn lọ́wọ́, kó submit ẹ̀. Ṣèbí mọ́tò tó bá ń rìn lọ lójú títì, tó bá ní AK-47 nínú mọ́tò ẹ̀, tó ní pump rifle, tí Fúlàní bá attack wọn, àwọn náà fire padà. Many vehicles wọ́n travel, kò sí security lójú títì. Àwọn people ń wọṣọ military, wọ́n kidnap àwọn èèyàn almost on a daily basis. Ẹ̀yin olórí burúkú governors ẹ̀ dákẹ́. Fúlàní máa dóyàwó yín, ó máa dó àwọn ọmọ yín, ó máa gé yín lórí. Wicked people. Ẹ jẹ́ àgbọ́n tí bàbá yìí sọ.
Now, people were complaining that time. I'm saying this. There was a meeting in Kano. They said they are full now.
Ẹ máa gbọ́ o.
Fulani National Movement. In their community that time, this is about 5, 6 years ago, that Allah has given them the land of Nigeria.
Ṣẹgbọ́, ṣẹ̀rí ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń sọ pé dọ́là ń pa Fúlàní ò lè ṣe nǹkan kan. Wọ́n ní Allah ti fáwọn ní ilẹ̀, àwọn làwọn ní ilẹ̀ wa, àwọn dẹ̀ máa gbalẹ̀ yẹn mọ́ wa lọ́wọ́. Túbọ̀ máa sọ pé Yorùbá nation kan ló fẹ́. Ọlọ́run jẹ́ kó pàdé Fúlàní, Ọlọ́run jẹ́ kó pàdé Fúlàní, wàá wá mọ̀ pé wọ́n ṣeré. Dangote Fúlàní ni, Rabiu Fúlàní ni, agenda kan làwọn yẹn ọ̀tọ̀. Fúlàní inú igbó ọ̀tọ̀, Fúlàní tó ń destroy economy ọ̀tọ̀. Olórí burúkú Dangote ó di monopoly kalẹ̀, kò jẹ́ kọ́mọ Yorùbá business kankan kó gbérí mọ́. Òun náà ní sugar, òun náà ní rice, òun náà ní kùnú, òun náà ní gbogbo ẹ̀. Kí ló dé? Kí la ṣe fún yín? Àná àṣe Nàìjíríà mọ́.
A ní àṣẹ Nàìjíríà mẹ́ fi wá sílẹ̀, kólúkálukú lọ ṣe tiẹ̀, kí Fúlàní ṣe tiẹ̀, kí Yorùbá ṣe tiẹ̀, kí Ìgbò ṣe tiẹ̀. Bọ̀ ìyẹn lórí burúkú ọmọ Yorùbá kọ̀ọ̀kan, ẹ máa sọ fún wa pé ká shut up. Ògùn máa pa gbogbo níta máa bára wa fà ní 2025 yìí. Èpè la máa fún yẹn ní soríire. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń sọ pé ẹ wà against Yorùbá nation, ẹ máa ní Yorùbá nation yìí yẹn, Fúlàní gbọ́dọ̀ dóyin ni, kó pa yín, kó gé yín lórí, torí wọ́n máa ń dó ọkùnrin náà. Tó bá rò pé obìnrin nìkan ló ń dó ní 2018, a gbọ́ lẹ́nu ìyá wa yẹn, wọ́n ń dó ọkùnrin torí gé pọ̀nù wọn. Àwọn olórí burúkú, àwọn ẹranko. Ṣé ẹ̀ka ṣé irú àwọn yẹn lọ́ọ́ ká máa bá gbé ká máa jọ gbé papọ̀?
Inheritance. And that they have told all Fulani in West African sub-region and Central Africa to start coming to Nigeria.
Ṣé ń gbọ́? Wọ́n náà wọ́n náà wọ́n ní wọ́n ti ọ̀ya.
Come and take over what Allah has given them as inheritance.
Imagine, Fúlàní sọ fún gbogbo West, gbogbo Fúlàní tó wà ní West Africa pé kó máa bọ̀ ní Nàìjíríà, pé Ọlọ́run ti fún àwọn ní ilẹ̀. Ẹ̀yin dẹ̀ ń sùn, ẹ̀ ń jí. Ẹ̀ wá kọ́ ọmọ yín lọ sí, ẹ̀yin tẹ́ wà ní diaspora, kọ́ ọmọ yín lọ sí Nàìjíríà for holiday. Wàá dẹ̀ sọ pé ó fẹ́ Yorùbá nation. Ọlọ́run jẹ́ kó padà wálé, torí a mọ̀ pé many of you ẹ̀ tẹ́ ń support Tinubu yìí, ìkànnì yín. Sórí ìwọ tó wà ń létò ní òfẹ́ Yorùbá nation ẹ̀, Ọlọ́run á jẹ́ kí Fúlàní pàdé ẹ̀, wàá wá mọ bó ṣe ń lọ.
That's the land of Nigeria. And that when they are coming, they should come fully armed.
Ṣé ń gbọ́?
That's the only language Nigerians understand. Violence. It is their communique. All that time, people were shouting. Yeah, Buhari didn't say a word.
Buhari ò lè sọ nǹkan kan torí Fúlàní ni Buhari. Olórí burúkú ni, olórí burúkú ni Buhari, kò ní sọ nǹkan kan. Kí lẹ expect kò sọ?
People challenged him once. Why are these people who carry AK? He said they are using it to protect their cows.
Was it true?
Of course, that very, very false. Now, General Buhari, I know he has a very close relationship with the Bishop of Canterbury.
Ṣẹ̀rí Bishop of Canterbury, olórí burúkú nìyẹn, àti lè lọ. Bishop of Canterbury yẹn ẹ, olórí burúkú kan náà lòun àti Buhari, ọ̀rẹ́ Buhari ni, àti lóun lọ níbí báyìí, torí pé àwọn ọmọ tí wọ́n ń tọwọ́ bọ̀, tó ń tọwọ́ bọ̀ dí wọn. Bishop of Canterbury àti lè lọ, àti lè lọ. Òun lélẹ̀, ọ̀rẹ́ Buhari gidi ni òun àti Buhari báyìí, five and six ni wọ́n. Bàbá yìí wá sọ pé nígbà tí Buhari wá sí London, ṣẹ̀rí olórí burúkú àwọn méjèèjì, àwọn born bastard. Ṣẹ̀rí àti lé òun lọ because àwọn èèyàn kan wà tó máa ń tọwọ́ bá àwọn ọmọ nídìí tó protect, so definitely ó protect Buhari náà. Àmọ́ tí Buhari, and this man, ó ti ṣiṣẹ́ ní Nàìjíríà rí ní Shell, ìyẹn Bishop of Canterbury yìí, ọ̀rẹ́ Buhari gidi ni. Àmọ́ relationship tó wọn àti Buhari ní, kò sígbà tí Buhari wá sí London tí kò lọ kí Buhari. Ẹ wá gbọ́n tí General Togun tó sọ, ẹgbọ́n tó sọ níbí báyìí.
Now, when he went to UK during one of his period of treatment, he told Bishop of Canterbury that it is not Fulani herdsmen that are killing people.
Ṣé ń gbọ́?
There are some group trained by Gaddafi,
Ṣé ń gbọ́rọ̀?
who the Gaddafi has armed. They are the one that infiltrated the Fulani herdsmen. They are the one doing the killing.
But what did you discover?
I was discovering somebody one day. He was saying, I said, "Come, you are very close to Buhari. Go and meet him. A general is a soldier for life. Ask him that in the military, when foreigners enter your territory, carrying arms, what is it you are told in the military?" They are described to us as invaders.
So ẹ jẹ́ ká fi General Togun sílẹ̀.
And what did the military say we should do with them?
Now, let me remind you what Malafia, Dr. Malafia, ẹ̀gbọ́n tí Dr. Malafia sọ níjọ́ náà lọ́hùn kó tó di pé wọ́n pa Dr. Malafia nípa ọ̀rọ̀ àwọn Fúlàní tó ń wọlé wá pa wá. Ẹ̀gbọ́n tí Malafia sọ nígbà náà lọ́hùn.
Abacha. And people don't give him his due.
Do you think you would have tolerated such nonsense? General Abacha famously said that if an insurgency lasts for more than 2 days, the government goes. That is the real and the truth. And let me make some revelations, because some of us also have our own intelligence networks. Have met with some of the bandits. We have met with some of their high commanders, one or two who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in
El-Rufai àti Ganduje.
Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown, moving ammunitions, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They are already in the south, in the rainforest of the south. They are everywhere.
They're everywhere.
They told us that when they finish these rural killings, They will move to phase two.
Kí ló máa ṣẹlẹ̀? Kí ni phase two?
The phase two is they will go into the urban cities, Going from house to house, killing prominent people.
Kí ló máa wá ṣe? Òun kọ́ la ti ń rí tó ń ṣẹlẹ̀ yìí.
I can tell you, this is the game plan.
This is a game plan.
By 2022, they want to start a civil war in Nigeria.
Ìgbòho ló slow wọn down ni kò jẹ́ kó wọlé sí wa lára ní 2022. Ọmọ Adéyẹmọ Ìgbòho, òun ló stop wọn, òun ló sọ fún wọn pé ẹ̀ tó bẹ́ẹ̀, ẹ̀ tó bẹ́ẹ̀ sẹ́ pé kẹ́ wọlé wá pa wá. Olóyè ọmọ Adéyẹmọ ni ká dúpẹ́ fún. Òun ni ó stop wọn tí kò jẹ́ kí wọ́n wọlé tán sí wa lára ní 2022. Èyí tá à ń sọ ìkọlà máa sọ nísìn. Ìgbòho ni ká dúpẹ́ fún, òun ni Ọlọ́run rán sí wa. A dẹ̀ ń sọ fún yín pé Nàìjíríà kì í ṣe country. Ẹ̀ ń bá wa argue.
Nigeria. There are no people called Nigerians. We are only deceiving ourselves.
We are not Nigerian.
Ah, okay. Where is Nigeria? Where is the land called Nigeria? What is the Nigerian language? We are nations that had been forced together to live in one pathetic country. So anybody who goes there today to say, "Pray for Nigeria," that person is just deceiving himself, because the people who want to be that Nigeria are not sat down to agree if they want to be Nigeria.
I agree. If we're gonna do it. It is the white man that create Nigeria. Britain ló create Nigeria. So a dúpẹ́ fún Chief Sunday Igboho, Jẹ́kọ́mọ̀ of our time. Òun ni ká dúpẹ́ fún. Òun ni ká máa dúpẹ́ fún tó slow down ogun tó fẹ́ wọlé wá pa wá. Ìgbòho ló slow it down. And we will continue to be grateful to him and Baba Akintoye, because the agenda of the Fulani was to wipe us off completely, was to kill us, to destroy us. But Igboho said, "No, no, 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 this cannot happen. We cannot sit back." And Igboho took it upon his own. Tẹ́ bá ń dúró fún Ìbà Gani Adams, ẹ máa dúró pẹ́, torí yẹn máa jẹ́ kó pa gbogbo wa tán. Ìbà yẹn ò ní sọ̀rọ̀. Èmi ò mọ tí bá ṣì ń ṣe lẹ́kọ̀ọ́ nísìn. Ó yẹ kó ti relocate padà sí Àkúrẹ́ ní Àkókò, ibẹ̀ ló yẹ kó máa gbé nísìn. Kò ní business lẹ́kọ̀ọ́ because there is no threat in Lagos State. Ìlú ẹ̀ ní threat wà. Ìbà should return. Ẹ sọ fún Ìbà Gani Adams kó return back to Ondo State. He has no more business in Lagos State, because if not, kó tó dé ìlú ẹ̀, wá ti pa gbogbo àwọn aráàlú ẹ̀ tán, because I don't know what he's doing in Lagos State. Ẹ já gbọ́ àwọn olórí burúkú àwọn Fúlàní yẹn.
Barakatuhu. Mutanen a zanga-zanga, mun ji kuna yaba Muhammadu Bello Turji, to muna godiya, muna godiya. Allah sa alheri mutanen zanga-zanga, mun gode. Turji na kawo gaisuwa, ku turo ma a kawo yana so Mako wani abu.
Turji Bello.
Wa barakatuhu. Mutanen a zanga-zanga, mun ji kuna yaba Muhammadu Bello Turji, to muna godiya, muna godiya. Allah sa alheri mutanen zanga-zanga, mun gode. Turji na kawo gaisuwa.
Máa sọ pé Kóìkì rọ́lẹ̀ ń pa, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣèbí nǹkan tẹ́ máa sọ nìyẹn. Ẹ máa ní lọ́la ń pa, kò sí nǹkan kan, kò sí nǹkan kan, àbí mẹ́wàá dẹ̀ ń ṣẹlẹ̀ lójoojúmọ́. Wọ́n ń wọlé, wọ́n pa wá. Ìgbòho jáde, ó ní kò jẹ́ kó rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká stop ẹ̀. Ẹ ní Ìgbòho kó shut up, àbí ẹ ní Ìgbòho kó shut up, pé kí ló dé, wàhálà ẹ̀ ti pọ̀ jù. Wọ́n ń bu wọ́n ní tó ń jẹ ló máa wá. Olówó ni, ọlọ́lá ni. Ọlọ́run fún lọ́mọ, ọmọ tó pọ̀ ní Germany. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ti ṣe fún un. Ntọ́lọ́run ṣe fún ẹ, máa fi tiẹ̀ máa fi tọrọ ni. Ó yẹ nísìn torí máa fi tiẹ̀ máa fi tọrọ. 1 million Fúlàní ò lè dá dúró. Bẹ́ẹ̀ ni mo máa ń sọ, 1 million Fúlàní wọ́n lè dá Ìgbòho dúró. Ọmọ tó ń pè ní 1 million 500 security àti machinery lọ́kọ́ lọ bá nílé ní July 1st, 2021. Wọ́n fi pa sílé. Ọlọ́run ní òun lòun ní ẹ̀mí Ìgbòho. Ẹ̀mí ẹ̀ kò sí lọ́wọ́ Buhari, kò sí lọ́wọ́ Tinubu, kò sí lọ́wọ́ Ṣèyí Mákindé, kò sí lọ́wọ́ ọba kankan. Ẹ̀mí Ìgbòho ó wà lọ́wọ́ òun. Ikú kan rẹ̀ nípa á dẹ̀ máa tẹ̀lé délẹ̀ lérí ni láṣẹ̀dùmarè. A máa jọ délẹ̀ lérí ni pẹ̀lú bàbá kí tó ya tèmi àti wọ́. Ìwọ ọmọ Yorùbá tó wá ń tako Ìgbòho ẹ, ó kù wọ okò Ọlọ́run. Bọ́n sókè, Ìgbòho ṣá. Ọkùnrin ni. Fúlàní 1 million, ká sowọ́pọ̀. Ẹ̀dá lóhùn. Bẹ́ẹ̀ ni Buhari ní kó pa Kánú. Olórí burúkú Malami, ó ti kó lọ Saudi Arabia. Olórí burúkú Buhari, bolówà bolówà. Ṣìbẹ́ ń sọ pé ẹni kò kàwé, ẹni illiterate ni ẹ̀yin ẹ̀rẹ́, ẹ̀yin professor, ẹ̀yin master degree holder, ẹ̀yin olórí burúkú, àbí ẹni kò kàwé, ẹni illiterate ni. Ẹ̀ dẹ̀ rí solution sọ̀rọ̀ tó ṣẹlẹ̀, ẹ̀ rí solution sí. Akọni ọmọ Yorùbá, akọni ọmọ Yorùbá tó nífẹ̀ẹ́ ọmọ Yorùbá tọkàntọkàn. Látijọ́ tó ti ń pa àwọn èèyàn ní sàríyàn kan tó jáde nísìn, àwọn tó máa ń dẹnu tátátátá lórí group, àwọn máa lè, àwọn máa lè, àtọkùnrin àtọbìnrin, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin born bastard, ẹ tẹ̀ jáde kẹtẹ kẹ lọ perform miracle díẹ̀ ká tẹ̀ rí yín. Ẹ rò pé easy ni. Ọkùnrin mẹ́ta ni, ọkùnrin mẹ́ta times 1 million Ìgbòho. Inú group ní gbogbo yín ti ń dẹnu òfò. Ẹ jáde kẹ lọ ṣe tí Ìgbòho ṣe. Ọ bí bàbá yín dáwọ, bí màmá yín dá ni mo sọ. Ẹ lè ṣe tí gbò. Ẹ tẹ lọ block títì, kẹ sọ fún governor pé ẹ nígbà pé wọ́n ń pa àwọn èèyàn yín. Ẹ lọ máa múra sílẹ̀ fún night vigil, ó súnmọ́ bọ̀ ni. Ẹ ṣáà support àwa ká tètè ra ticket, torí èmi ò ní business kankan tí mò ń ṣe nínú UK. Mo ti sọ fún yín, tẹ́ ẹ bá ti ra ticket, àjókòó sí bíbáyìí ni àjọ máa ṣe láti bíbáyìí. But ẹ̀yin tẹ́ bá fẹ́ ká lọ, ẹ sanwó fún ara ticket, torí pé ẹ ń support gbogbo church. Àwọn church ò dé pariwo pé ká break Nàìjíríà nísìn, torí àwọn church náà, inú Nàìjíríà náà ni gbogbo wọn ti ń jọlá. Miracle, miracle ni gbogbo tó ń ṣe wá, miracle ni. Bíyàn bá sick, miracle ni. O ò níṣẹ́, miracle ni. Àwọn èèyàn ti lọ síbi iṣẹ́ nísìn, àwọn èèyàn ti lọ sí school. Gbóhùn sókè, Ìgbòho, lẹ́ẹ̀kan sí. Mo sì ń gbádùn ọmọ ọmọ aládìkún fún rẹ̀. Ẹ ní dá lóhùn lónìí kọ́. Ẹ Nàìjíríà tó ti finish, wọ́n gbé fún Tinubu. A sọ fún Tinubu náà dẹ̀ pín Nàìjíríà, kò sí nǹkan kan tó fi mú mọ́ nínú Nàìjíríà, ó ti di president. Ìyẹn máa wà nínú ìtàn pé ńgbà tí Tinubu o, tí Nàìjíríà wà nígbà kan, òun náà di president. Kí ló tún kù tó ń wá? Àwítán ọmọ ẹ̀ jáde, ọmọ òfò. Ó ní bàbá òun ní the best president so far. Olórí burúkú, ọmọ ọmọ játijàti, ọmọ ọmọ ọ̀ràn kíran. Ó yẹ kí Fúlàní gé orí ẹni. Ṣèyí Tinubu kọ́ bá wa gé orí ẹ yẹn, ọmọ òfò. Ó ra lé sí St John's Wood níbí báyìí. Olórí burúkú ọmọ Yorùbá tó ń bú mi, kò ní sóríire. Almost 1 million kìíní kan dollar nílé tí Ṣèyí Tinubu ní. Ṣebí ẹ ti rí fídíò yẹn, mo ti bá yín repost again. Ẹ máa bú mi, èmi ti jẹun láàárọ̀ yìí kí n tó kúrò nílé. Ìyà ò lè jẹ mí. Àwọn ọmọ mi ti lọ sí school láàárọ̀ yìí, ìyàwó mi ti lọ síbi iṣẹ́. Ṣé bẹ́ẹ̀ náà lórí lọ́dọ̀ tiwọ́ náà, mọ̀ ọ̀fọ̀ ẹ́ tá à ń sọ fún yín pé kájọ sowọ́ papọ̀ pẹ̀lú Ìgbòho àti bàbá Akíntóyè, ká gba Yorùbá nation. Ẹ̀ ń dẹnu tọ́tọ́tọ́tọ́tọ́. Koiki Media, shut up. Ìyà ò lè jẹ mí. 1998 mọ̀ sí mi ti mọ̀ pé Nàìjíríà olórí burúkú country ni, jungle ni, kò ń ṣe zoo. Àwọ̀ pé ní zoo mọ́. 1998 ni mọ̀mísí mi ti gbé mi sá kúrò Nàìjíríà. Olórí burúkú ọmọ òfò. Tí mọ̀mísí bá tẹ̀ mọ̀ pé Nàìjíríà yẹn máa rí bó ṣe rí yẹn ni, wá ti wá bí mi sí bíbá yìí ní 1970. Ṣèbí mi lọ kọ́kọ́ bí kọ́ tó bí younger sister mi. 1982 lọ bí last born wá sí ìlú yìí.
On private, kò ń ṣe NHS. Ò ní ṣoríire ìwọ tó bá point finger sí Koiki Media. Bá bẹ́ẹ̀ àti ìyá ò ní ṣoríire, wọn ò ní kúre níbi tó bá wà. Ọlọ́run wọlé àṣù yìí àfi tó bá yẹ. Mo dẹ̀ ní gbogbo ẹni tó bá náà ń ṣe Yorùbá Nation tí kò ṣe tọkàntọkàn, ikú gbọ́dọ̀ pa ni. Gbogbo ẹni tó bá ń parọ́ fún àwọn èèyàn pé à ń ṣe Yorùbá Nation tẹ́ ẹ ṣe, ó better kẹ́ má ṣe Yorùbá Nation, ilẹ̀ máa yọ̀ yín ni, including Ọláyọmí Kóìkì. Ẹ̀ ní ṣoríire, ẹ̀yin born bastard. Ó kù díẹ̀ tá máa bá yín fà lórí social media ẹ̀ka tó gba country wa. Bí ọkọ̀ bá complain pé Bọ́ládé o gbéṣẹ́ kan fún wa ni, ṣé ta ló gbéṣẹ́ fún? Ìwọ ń ṣọmọ Yorùbá? Ṣó dìgbà tó bá pa family tiwọn kó tó dìde? Àwọn èèyàn ló ń lọ sí school nísìn ṣẹ́rí, àwọn ọmọ school ló ń lọ yẹn, ẹ àwọn ọmọ ló ń lọ sí school káàkiri yẹn. Ìlú òfò. Gbóhùn sókè, olóyè Ìgbòho, kí n gbọ́wọ̀n ẹlẹ́nkan sí, mò ń gbádùn ẹ̀.
Ohun tó wá dùn mí fún àwọn Yorùbá ni pé àwọn àgbààgbà Yorùbá kan fún wa ní ìjà ìbá ìjà jẹ wá. Ṣé ẹ̀rọ ọmọ Ìgbò kẹ̀kẹ́ kọ́ bọ́ta pé mi ń pa àwọn? Wọ́n ti lé gbogbo Fúlàní kúrò lórí ilẹ̀ wọn, wọ́n ń dà.
Ọmọ ló ń lọ school káàkiri yẹn, gbogbo tí bàbá Awólọ́wọ̀ fi ṣe.
Lórí ilẹ̀ wọn, wọ́n ń dà kó ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́ ní wọn ò lè ké èkó ní sọ pé mi ń pa wọn. Kí ló dé táwọn ò lè fọwọ́ sowọ́pọ̀ ká lé wọn kúrò?
A lè sowọ́pọ̀ nígbà tó yẹ kó lórí burúkú làwọn ọmọ Yorùbá. Tàbá ní ká lọ straight forward, wá ní ká lọ backwards. Wọn náà wọn fẹ́ Nàìjíríà, Nàìjíríà ló máa pa gbogbo yín. Gbogbo ìjọba náà fẹ́ Nàìjíríà, Nàìjíríà pa ó pa yóò máa pa ìyá, yóò máa pa bàbá yín ni. Ẹ̀yin máa lò, ẹ̀yin olórí burúkú. Kúrò ní Nàìjíríà. Ń bọ̀ àti parí ẹ̀. Wọ́n sókè lẹ́ẹ̀kan sí Ìgbòho ṣá. Èèyàn ti Koiki Media alẹ́ pa bí ṣúgà ni. Kò dẹ̀ sí nǹkan tẹ́ lè ṣe bẹ́ẹ̀ sàṣẹ́mi àti Ìgbòho ẹ̀ lè yà wá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, èmi àwa náà dúró, kò ń ṣe pa amúlẹ̀ bẹ́ẹ̀ sà bẹ́ẹ̀ rán anything, ẹ lè yà mí àti Ìgbòho. Kò sí ọ̀rọ̀ tẹ́ lè sọ, ẹ lè yà wá méjèèjì, torí five and six ni wá. Ẹ lè yà mí àti bàbá Akíntóyè, ẹ lè yà mí àtàwọn ọmọ Yorùbá. Ẹ ní sórí mo ní gbogbo ọmọ Yorùbá tó bá lóun ṣe Yorùbá aṣọ tó ṣe dáadáa, àti Ọláyọmí Kóìkì àti gbogbo staff ẹ̀, ilẹ̀ máa yọ gbogbo wa ní. Tó bá wá rí bẹ́ẹ̀ fẹ́mi, gbogbo ẹ̀yin náà tẹ́ bá ń ṣe Yorùbá Nation, tẹ́ ẹ̀ ṣe tọkàntọkàn, tẹ́ tún sọ pé ẹ fẹ́ restructure, tẹ́ tún sọ pé ẹ fẹ́ politics, ilẹ̀ máa yọ gbogbo yín ni. Ọ̀rọ̀ politics kan ló kàn nísìn, kólúkálukú ló máa múra sílẹ̀. Ẹni máa kú máa kú, ẹni máa yè máa yè lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ ní ṣoríire. Ẹni máa kú ló máa kú, ẹni máa yè, ẹni tó bá kú a máa jẹ ni, a máa jẹ Yorùbá Nation lọ. Táwa bá kú, a bá lọ náà nìyẹn. Ẹ ní ṣoríire. Ẹ rò pé à ń ṣeré lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni. Ẹ̀yin governors òfò. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá dáadáa, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà nínú àwẹ̀. Ẹ wá máa bá wa gbàdúrà pé níwọ̀nba tó kù tá a fẹ́ jáde fún night vigil yìí, kí àwọn màláìkà ńláńláńláńlá kó fi àbò ẹ̀ kó fi bò wá nígbà tá a bá ti jáde fún night vigil, kí àwọn màláìkà dáadáa kó sọ̀kalẹ̀, kógun ọ̀run sọ̀kalẹ̀, kí gbogbo nǹkan sọ̀kalẹ̀, kí gbogbo àwọn ilẹ̀ Yorùbá, òòṣàlẹ̀ Yorùbá kó dìde ní gbogbo everywhere, ní hooks and corners. If not, Fúlàní máa pa gbogbo wa tán pátá ni. Kò lè rí mi pa, èmi ò sí Nàìjíríà. Kí Fúlàní tó pa mí ní UK, á jẹ́ pé UK government compromise nìyẹn. Mo kí ìyá mi dáadáa, mo kí àwọn ìyàwó mi, mo kí àwọn ọmọ Òdùwà, mo wá kí gbogbo ọmọ Yorùbá tó ń fi tọkàntọkàn, tẹ́ ń náwó, tẹ́ ń nọ́ra, tá à ń ṣe wàhálà, àjọ máa délẹ̀ lérí ni. Ẹ̀yin governors yìí, tẹ́ ẹ̀ bá bá wa fọwọ́ kun, ẹ̀ ní bá wa délẹ̀ lérí. Ògùn lákàyè máa pa gbogbo yín ni. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o, ire o.